Àjọ gbígbà àtàjọ dídá, kí ni ìhà tí ṣẹ̀ríà Ìsìlámù kọ sí? Nínú àwọn ọ̀nà ìṣòwò halali, nínú àwọn ọ̀nà òwò ṣíṣe tó jẹ́ kíni, tó jẹ́ halali. Kódà ó sì jẹ́ halali, ó ti pẹ́ tí àwọn àlùfáà nínú tírà wọ́n ní níjọ́un nílẹ̀ Mísírà, àwọn obìnrin máa dájọ́, wa máa pè ní al-Jumu'ah. Al-Imam al-Qalyubi ash-Shafi'i olórí nínú tírà wọ́n ní al-jumu'atu 'inda an-nisa, al-jumu'atu 'inda an-nisa, torí pé jọ jímọ̀ ni wọ́n máa pàdé. Bí wọ́n bá wá dájọ́ yìí, bí wọ́n bá ti wá jímọ̀, ìyá kíní ó mú bóyá kẹ́ pa kíní ẹ̀. Mọ̀rọ̀kẹ́ máìkì yẹn ni ẹlẹ̀ ọ̀fẹ́. Ìyá alámayín mú iye báyìí wá, ìyá làkásẹ̀dẹ̀ mú iye báyìí wá, wọ́n wá papọ̀, wọ́n wá kó fẹ́nìkan nù wọn. Bọ́bá jíjọ́ mẹ́jọ, wọ́n tún dá, wọ́n kó fún kíni, wọ́n kó fẹ́nìkan. Fasu'ila al-allamatu al-Iraqi, nínú àwọn àgbààgbà aládìí, wọ́n ní wọ́n wá bí àlùfáà al-Iraqi pé kí ni ṣẹ̀ríà wí ń pa al-jumu'atu bayna an-nisa, àjọ ọjọ́ jímọ̀ táwọn obìnrin wá ń dá yìí? Faqala halal, faqala halal, ní halal. Àwọn kí lèyàn lè wá ṣe tí ó sọ di haramu? Òun ni kẹwàá kí wọ́n sọ àwọn ìlànà, mọ̀rùpára ìlànà òun náà ní kẹwàá béèrè. Èyí tí mo wí lákọ̀ọ́kọ́ general nù, bóòlù yẹn wá ń ṣe àjọ tiẹ̀, wọ́n wá bí àwọn àfáà, báyìí lèmi ń gba àjọ o, báyìí lèmi ń ṣe, bí wọ́n bá dájọ́ fún mi o. Lápèjúwe, ẹni tí wọ́n ń dájọ́ fún, lọ pé wọ́n bá ti kanlẹ̀ lọ́dọ̀ tiẹ̀, ó ti fò. Kò níbi kan tí ń bá wọn kó pamọ́ sí, èyí ò ní dájọ́ tiẹ̀ lọ́tọ̀ o. Àmẹ́ tí ẹni yìí béèrè nísìnyí ni pé àdéhùn láàrin òun àtàwọn tí wọ́n ń dájọ́ ni pé bọ́bá yìí pé 1,000 ni, 1,000 alákọ̀ọ́kọ́ èmi mo ní o. Bàbá dá mẹ́wàá, àjẹ́gbé mẹ́sàn ni òkú, àbí bẹ́ẹ̀ kọ́? Halali ni. Torí pé tí a ń pè ní al-ijara nínú ṣẹ̀ríà, kí ni mo pè? Al-ijara nínú àwọn ọ̀nà halali ni. Ẹ̀rí al-ijara nínú Al-Qur'ani ni pé ya abati ista'jir, inna khayra man ista'jarta al-qawiyyu al-amin. Inna khayra man ista'jarta al-qawiyyu al-amin. Ìjára ni ká bẹ̀yàn ṣẹ́ pé bá ń ṣiṣẹ́ báyìí, bá ń ṣe sáfíìsì báyìí. Gbogbo ń ta bá wá pè ní ìjára, yóò ní pé bí n bá bá yín ṣiṣẹ́ o, èlò lẹ́fún. Ṣẹ̀rí tí kọ̀bá ti ní ìgbowó ń bẹ nínú ṣẹ̀rí àìpé yóò ní ìjára, kí là ń pè yóò? Wàkálà. Wàkálà àti ìjára jọra wọn. Wàkálà náà ní pé ìní lè ṣe kí ní ẹ̀yẹn bá ń ṣe. Sẹ́mọ̀ kí mi ò lè máa tọ́jú owó, mọ́mọ̀ kí kò ní ẹ̀ nínú ọmọ bá ní ń fa àjọ. Bí èèyàn bá fẹ́ máa gbàjọ tí ò ní máa gbowó, báàbù wàkálà nìyí o. Wàkálà pín sí méjì nínú ṣẹ̀ríà wa ní wàkálà tún bí ajírín wà wàkálà tún bila ajírín. Abẹ̀yàn ń sẹ́ bá gbowó, àtàbẹ̀yàn ń sẹ́ pé mo ṣe ń tọ́lọ́run, ṣe tí ṣẹ̀ríà ọ̀fara mọ́mẹ́. Àmọ́ wa ní gbogbo tó bá jẹ́ wàkálà bí ajírín fàhíyà min babil ìjára. Fàhíyà min babil ìjára. Gbogbo tó bá ti ní pé gbáyé báyìí, ìdájọ́ ìjára lẹ́fún. Ara ìdájọ́ ìjára ni pé an takuna ala manfa'atin ma'lumatin wa bi ajrin ma'lum. Gbogbo sẹ́tẹ̀yàn ọba gbowó ń bẹ́, ẹ gbọ́dọ̀ clearly define rẹ̀. Ẹ máa lọ ṣiṣẹ́ lọ́gbẹ̀ bá wá dé ká wá sọ̀rọ̀, ìjára kọ́.
Bẹ́yàn bá fẹ́ ṣe irú iṣẹ́ bẹ́, àyè rẹ̀ ń bẹ nínú ṣẹ̀ríà náà, wọ́n ń pè kíní kan ní jàálà, ọmọ ṣiṣẹ́ lọ ń jọ bá tó ṣe tán ló tó wá gbowó, ọba sì fẹ́ ṣe tán kọ́ dàrú òlówó gbà ò nínú kí ni mo pè yóò? Jàálà. Èyí náà lẹ́rìí inú Al-Qur'ani o, nínú Suratu Yusufu. Qalu nafqidu suwa'a al-maliki faliman ja'a bihi himlu ba'irin wa ana bihi za'im. Faliman ja'a bihi. Ní bá mú bọ̀ tí ò gbé dé àyíkọ́, kò sí himlu. Gbogbo nǹkan ní ṣẹ̀rí àjọrọ̀ wà wá ní kákà máa béèrè. Èyí tí ọ̀rọ̀ àjọwọ̀ lọ̀rọ̀ ìjára. Ara tí wọ́n sọ ń bẹ̀ ni pé irú iṣẹ́ wo la bẹ alájọ? Kẹ́kàn máa bá wa gbà á ni o. Bọ́ bá sì tó yẹ ìjọ báyìí, iye ọ̀sẹ̀ báyìí, ẹ kó owó wa fún wa. Òun náà wá lẹ́tọ̀ọ́ kó pé tọ̀, iye báyìí ni sáfíìsì mi ní rẹ̀ ń dà yé o, iye báyìí tèmi ń bẹ o. Arabi tí ìbéèrè ti lè wá wá ni pé èèyàn wá ń dájọ́, alájọ sì ti yọ number one, àbí òun ti fa ọtí ládéhùn pé 1,000 àkọ́kọ́ tèmi o, wọ́n sì ti dà, wọ́n ti fara mọ́ bẹ́ẹ̀. Àmọ́ ṣé mọ̀ pé tí ń jẹ́ ìjára yìí, ó jíra, sorry, ó jíra lówó tá a san níbi kíni, ìjára àbí ajíru. Àwọn àlùfáà lẹ́yìn ò tí dìsáàbù rẹ̀ àfitọ́ bá rẹ́ndà sáfíìsì. Àmọ́ èèyàn lè san muqaddama, èèyàn lè san kíni? Muqaddama, kò burú nínú ṣẹ̀ríà pé ẹ gba owó iṣẹ́ yín kalẹ̀, àmọ́ kìí ṣe kíni? Kìí ṣiṣẹ́. Bí nǹkan kan bá ṣẹlẹ̀ tí ò fi lè ṣiṣẹ́ máa ń kọ́, èyí wọn á pín sọ́nà méjì. Èyí tó ṣẹlẹ̀ tí ò fi lè ṣiṣẹ́ mọ́, òun ni ọ̀fẹ́ sẹ́ sí, àbí wọ́n lo withdraw ṣẹ́ lò dé orí sí. Nínú ọ̀rọ̀ àjọ yìí nìsín, ìwọ lọ dá méjì mẹ́ta lọ gá. Òun ò pé òun ò gba àjọ mọ́. Irú eléyìí ń ọ̀lẹ́tọ̀ àti pé ńgbò ṣe pé mo ní mẹ́wàá ní dá, méjì péré mo sì dá, torí náà inú 1,000 yìí 200 naira ní ẹbá ń pé 200 naira tó kù. Àwọn àlùfáà ní ẹni tó bá ti jẹ́ àjírù, ẹ́n tí ó nídìí ni pé kó fi rẹ̀ kalẹ̀ pé bíṣẹ́ bá wà mọ́ rẹ́dí o. Àmọ́ iṣẹ́ wá wà nílẹ̀, àbí náà òun ṣe tán àti ṣiṣẹ́, ìwọ ló gbé kíni, ló gbéṣẹ́ kalẹ̀ fún, ọ̀dọ̀ lẹ́tọ̀ àti jọbọ̀ mú òun náà mọ̀ ẹgbẹ́ ẹ lájọ ọlọ́sẹ̀ yìí ni. Irú rẹ̀ bọ́ bá pé nínú tí mo fi lọ́gbọ́dọ̀ wà clearly defined. Bọ́ bá pé ń bẹ́nu rẹ̀ pé ilẹ̀ máa wá bá mi ní ọjà, ẹ máa wá ọjà kí 1,000 wọ́n bá di halali ìmámù, yọ́ máa wá lọ ọjà wọn. Nígbà tí wọ́n pàdéhùn sí pé ẹ máa wá o, tọ̀ owó àjọ yín kọ́ kò sówó lẹ̀, yóò sì máa lọ jẹ. Bọ́ bá tó di ìjọ Jímọ̀ àbí Sátidé mi, yóò tó ṣe kíni? Yóò tún wá. Sẹ́mọ̀ pé ìwọ ń bọ́ rẹ́dí àti rẹ́ndà sáfíìsì nù. Béèyàn bá ṣe yíò náà kìí ṣe halali fún òun náà. Àmọ́ bọ́ bá ṣe pé àìṣiṣẹ́ yìí ọwọ́ ta ló wà? Ẹ́? Ọwọ́ alájọ ní ọ̀dájọ́, èyí wọn ọ̀kan bàbá alájọ. Ẹ̀kẹta, tó bá wá ṣe pé kò sí lọ́wọ́ àwọn méjèèjì ńkọ́? Kò sí lọ́wọ́ bàbá alájọ, àì continue service ò sì sí lọ́wọ́ ta ní? Ẹni tí ń dájọ́ náà. Bóyá ìjọba ló gbófin nǹkan dé pé ẹnìkan ò gbọ́dọ̀ gbàjọ mọ́lẹ̀. Lápèjúwe, pé ìjọba gbófin nǹkan dé pé wọ́n láwọn èèyàn ń gbé owó àwọn èèyàn sá lọ, lórí gbogbo ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ o. Bẹ́ẹ̀ bá gbọ́ pé ìjọba ń close àwọn kí náà ń pè microfinance bank nǹkan kan, ìtọ́fàánú o. Láti bí ọdún kan méjì nísìnyí wọn license microfinance bank kankan mọ́ o. Kò sì sí nǹkan pa àdúgbò àwọn èèyàn ti rí lọ́nà olè. Ọkàn ṣe wúrúwúrú wọn sì disappear. Bíjọba bá wá ní alájọ náà ń ṣe bẹ́ẹ̀, ẹnìkan ò gbọ́dọ̀ ṣe kíni, Ọ̀gbọ́dọ̀ gbàjọ mọ́. Ìjọba sì lè ṣètò tí ó máa dàbí àbábù tí ọba ti dá mọ́ kẹrùn tí òbí á mọ́ sí náà, a gbọ́dọ̀ tẹ̀lé wọn. Bírò èyí ò bá ṣẹlẹ̀ sọmọ̀ pé kò sí lọ́wọ́ alájọ, kò sí lọ́wọ́ tání. Èrò eléyìí òjò wà níbi kí wọ́n jòkó, kí wọ́n jòkó. Bí wọ́n bá lè gbọ́ra wọn yé láàrin ara wọn, tàbí á wọ̀nà ẹ̀mà. Irun tí mo wílẹ̀ kan ìtọ́, mo rò pé ń da fún oṣù 10 àbọ́sẹ̀ 10, sẹmọ̀kí mẹ́ta náà ládá ní sí tí ò fi ẹ̀yin náà lè rí sáfíìsì ń rẹ́ndà mọ́. Kò sí sáfíìsì tẹ́mi náà gbé fún yín má ẹwà ẹ̀ bá kó 700 nínú. Bí wọ́n bá gbọ́ra wọn yé bẹ́ẹ̀ láàrin ara wọn dá, bí wọ́n bá gbọ́ra wọn yé kí wọ́n wẹ́nì kẹta tí ó ṣe ń tà ń pè ní tàkímù fún wọn. Ya ẹ bá wa dá sọ̀rọ̀ ní ẹ̀fojú ṣẹ̀rí àdásí. Torí náà lọ́rọ̀ àjọ, àmá àjọ gbígbà bẹ́yàn bá ṣe tí ọ̀lẹ́tọ̀ ń bẹ́ o, aláàbò ọwọ́ nù báàbù kíni al ìjà ọ̀pọ̀lọpọ̀ ààrẹ.
Ayakumullah. Lápẹ̀ tó lọ. Jẹ́ àjọ Náà.
lórí àjọ náà. Ó kú POS o.
Ẹ̀ẹ́sì ẹ̀rọ kẹ́ tó lọ lábẹ́ sí a lè fi jọ alwadi'a?
Náà, tá lè bá jọjọ kíni?
Naam, wadi'a.
Wàdíà.
Naam.
A lè fi jọ wàdíà kọ wàdíà gan ni. Ìmáàmù gbé wa lọ nú tírànù, wọ́n ní sí àjọ dáwì ìjà lè fi jọ wàdíà. Kí ni wọ́n ń pè ní wàdíà? Bàbá ń fi pamọ́. Ìdí ń jájọ òjò báwọn náà lọ, àbí bẹ́ẹ̀ mi ọ̀bá gbọ́ Yorùbá wọn yé o. Ìmọ̀ fi wílẹ̀ kan pé wọn ọ̀pá lájọ náwó. Gbogbo yìí tí ń ṣẹlẹ̀ lónìí àìtẹ̀lófin Ọlọ́run ni o. Nípìlẹ̀, in tí ń jájọ ni pé àwọn ò lè kó pamọ́. Ẹ máa bá wa ṣe kíni? Ẹ máa bá kó pamọ́. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ alájọ lónìí ní fi ń gbọ́ bùkátà àtàrẹ. Gbogbo ẹ̀ ló wá ní implication nù ṣẹ̀ríà. Ṣẹ̀rá lájọ tó bá ṣe pé kò kọjá àlà, kò tí ìgbájọ rẹ̀ kọjá kíni? Wàdíà. Ṣẹ̀ríà ní yàdùhú yàdù àmànà. Yàdùhú yàdù àmànà. Ọwọ́ tí fi ń gbowó wọn wà àmànà. Ìtumọ̀ rẹ̀ ní pé bí nǹkan kan bá ṣẹlẹ̀ tí è ṣe fóun lọ́fàá, kọ́dà lọ dá owó wa padà sí o. Àwa gbọ́ pé wọ́n wá fọ́lé rẹ̀, àbíbi tí ń kó lọ báńkì bí tó ti lọ dẹ́pọ́sìtì rẹ̀, kò sì rìn nígbà tí ó yẹ kó rí, gbogbo ẹ̀ṣẹ̀ rí owó. Kò sì rú lórí káwọn èèyàn rí pé adúrú owó tí wọ́n ń gbé lọ ní ó gbé pamọ́ bí ó yẹ kéèyàn ó. Òun ni wọ́n ń pè ní bí ọba ti ní kíni ẹ́, tí ọba ti tàn á dá, tí ó kọjá àlà. Gbogbo ẹni Ọlọ́run bá tíṣẹ̀rí àbá ní yádùhú yádù àmànà. Ẹ̀wà rẹni tó lówó olówó tí wọ́n kó sí lọ́dọ̀, ṣẹ̀ríà ní ọwọ́ ní ti kú ní yádù àmánà, ó di kíni? Yádù tọ́mà. Yádùhú yádù tọ́mà. Gbogbo ẹni ọba ti lè náwó àjọ, wọn bá fọ́lé rẹ̀, wọn bá wá dá lọ́nà, yọ́ dáwọ́ àjọ padà o. Ọwọ́ arọrùn nù ṣẹ̀ríà, gbogbo ìtọ́ bá wùyàn ní kéèyàn fi pilẹ̀ àjọ tiẹ̀. Ọkàn jáwọn èèyàn mọ̀ ní pé á ẹwà o, bí n ti ń gbàjọ yìí èmi náà ní mo fẹ́ fi ṣe o. Àdéhùn ààrẹ mi yín ni pé gbogbo ọjọ́ tẹ́ bá gbowó yín, owó yóò dọ́dọ̀ yín. Àṣìwárí tó lọ bó wá kọ́lé, àwọn ẹ̀ra mọ́tò fẹ́ ní oní ìṣòwò àjọ wa kẹ́ fi rà á. Bọ́ bá ti ṣe pé lórí àníyàn pé mo gbà á, mo sì dọ̀mọ́, mo ní dọ̀mọ́ nù rẹ̀, yádú dọ̀mọ́. Kọ́dà kọ̀ láì ní, òun náà sì ní excuse kan. Ọba àwọn ará mọ́tò yìí wọ́n ẹgbẹ́ ọwọ́ 419 ló ti rà á, kó tó wá padà gbọ́ lójúkọ́ lọ kọ̀ọ̀kan àwọn tó dájọ́ mọ́ o, lórí pé ọwọ́ rẹ̀ yádú kíní, yádú dọ̀mọ́. Ọ̀kan náà àwọn àgbà sọ̀hábì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí al-Imam al-Bukhari ti gbẹ̀gbà wáyé wá, Az-Zubairu ibn al-Awwam radiyallahu anhu. Inú àwọn olówó, inú àwọn sọ̀hábì Ànábì ní Zubairu wà. Èèmà tó wá ṣẹlẹ̀ ní pé jọ́ tí Zubairu jáde láyé, eléyìí wá ń wá pé wọ́n jẹ mí lówó, tọ̀hún wá pé wọ́n jẹ mí lówó. Ọ wá yà àwọn èèyàn lẹ́nu pé irú bàbá yìí ní wá ń di gbèsè.
Níbi wọ́n ti kàkọ́ọ́lẹ̀ rẹ̀, gbèsè tí ń bẹ lọ́rùn Zubair tí ọmọ rẹ̀ Abdullahi ibn Zubair tó wá wà responsible fún láti máa san. Bàbá ní àlọ́ language wa lónìí, it was in billions. Wọ́n wá ní tọ́fà òun ni pé bí wọ́n ti bá báàbù náà lọ, báàbù tẹ́yìn ní Az-Zubair, èé ṣe tí Zubairu jẹ́wó tó tó bẹ́ẹ̀ tó ń tí bó ti lówó tó náà? Wọ́n láwọn èèyàn gbà wọ́n ti mọ Zubairu kó lówó, ó sì lámàá náà, sọ̀hábí ànábì ni, kò sí báńkì táwọn